Ọ̀gbẹ́ni, ó rẹ́fọ̀n làbàtà ọyọ̀ ọbẹ̀ tì. Ṣó mi ló rò pé ó mú kú ni? Wá, kí ló ṣẹlẹ̀ now? Wà á rí ìyàwó oníyàwó ní Instagram, wà á ráyà láyà ní Facebook, wà á bẹ̀rẹ̀ tí ń ṣe kíni, wà á máa fọ́. Ọmọ, má lọ fọ́ o, má lọ fọ́ rárá. Ó mọ iye tọkọ ẹ invest lórí ni. O kó change ọwọ́ ẹ̀ kó lọ tọ́jú ìyàwó ẹ̀ náà. Ṣé o sọ pé ìyàwó ẹ̀ ò fine? Ìyàwó ẹ̀ ṣe kí ló fine now, tọ́jú ẹ̀. Ah, ìyàwó àwa tó ti ń hustle tó ń wá ₦500 tó fẹ́ fi rò fọ́. Ìwọ náà délé wà á lanu tẹ́fọ̀ yẹn wà á kó jẹ. Ah, àlùbáríkà rẹ̀ ló ń tà dànù yẹn. Wà á máa gbá máka lọ club, wà á máa gbé chika lọ joint. Kí ló dé? Ìyàwó ẹ̀ wà níbi tó ti ń jìyà. Ah, ṣáyé ló wà ń jẹ yẹn, ṣáyé ló rò pé òun jẹ. Ọ̀, wò, ìwọ mo ń bá wí, ìwọ gangan, uncle, ìwọ ni mò ń bá wí. Lọ tọ́jú ìyàwó ẹ̀. Tó bá touch ìyàwó ẹ̀ up, ìwọ gan ṣe kíni, wà á rí ìyàwó ẹ̀ wà fọ́. Ó rẹ̀ náwó fún, kó ṣayé fún, kó jẹ́ kó enjoy. Kó mọ̀ pé òun náà ra ayé wa, kò yé tẹ̀lé àwọn benefit mama kiri. Ìwọ ń gbá àwọn ọmọ káyámátá. Ah, àánú ẹ ṣe mí. Káyámátá yẹn ló máa ṣe kíni, ó máa lá ògo ayé ẹ̀ last. Because orí ìgbà tí àwọn ọmọ yẹn bá jẹ ẹ́ tán, wà wá wò báyìí, wà ló mọ tó ṣayé ẹ̀. Ó ṣe mọ tó ṣayé ẹ̀, time tó yẹ kó tọ́jú ìyàwó ẹ̀, kọjú alẹ́ ẹ̀ lè dà. Sórí wọn ládìẹ tó ń tọ̀ sí kòkò, tó ń ṣu sí kòkò. Wọ́n ní sàárè ara ẹ̀ ló ń bàjẹ́. Ọ̀gbẹ́ni, má ba sàárè ara ẹ̀ jẹ́. Kó ṣe kíni, kó tọ́jú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ṣé rí àwọn ọmọ ẹ̀ kéékèèké tó ń wò yẹn, tó rò pé wọn ò mọ bó ṣe ń lọ? Ah, wọ́n mọ̀, wọ́n rí gbogbo treatment tó ń fún ìyàwó man. Sórí ìgbà táwọn ọmọ yẹn bá dàgbà, wọ́n á ṣe kíni, wọ́n á fún ẹ ní times two treatment yẹn, á yà ẹ́ lẹ́nu. Á yà ẹ́ lẹ́nu. Ṣé bí mo ṣe ń rọra bá ẹ sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, ó better kó change because it is never too late. Ìwọ ìyàwó tí a múra tán láàárọ̀, a máa lọ ibi iṣẹ́. Ò ní lè appreciate ẹ̀ kó wo báyìí pé baby ọmọ mo fọ́ fún ẹ, ó dùn, ó sweet. Ìyàwó ẹ̀ á wá dé ibi iṣẹ́, àwọn kúkà lọ máa mú sí lórí kọ̀rọ̀ ibì kan. Òun náà wo rẹ̀, á wò pé mo fọ́ o, èmi ni mo dùn tó báyìí. Wá bí ó jẹ́ lọ adjust kó fún ìyàwó ẹ̀ l'attention, kó má jẹ́ kán gbà mọ́ ẹ lọ́wọ́. Ọ̀, wo, another man's food is another man's poison. Tí wọ́n bá wo tó ní, ah, ọmọ kò sí nǹkan kan lára ẹ̀ mọ́, ó tán ra ẹ̀, nǹkan kù lára ẹ̀. Lẹ́yìn kó ṣe kíni, kó gbá ìyàwó ẹ̀ mú gírígírí, kó tọ́jú ẹ̀, kó take care, kó òun gan be happy, kó mọ̀ pé òun ráyé wá. Ẹ̀yin tí ẹ like kẹ́ máa lu obìnrin. Ah ah, ẹ́, Uncle Mayweather, ẹ̀ṣẹ́ ni, abẹ̀ṣẹ́ kú bí òjò. Lẹ́yìn bá gbé obìnrin mú báyìí, ẹ lù bí kó kú ni. Ṣé ìgbà tó lọ fẹ́ lé wọn, ṣé òkú ẹ̀ náà ni ó fi ránṣẹ́ ni? Wà wá mú yẹn wá kì mọ́lẹ̀, wá lù bí wèrè. Ẹni ẹlẹ́ni tó ń dúró dọjú alẹ́, tó fẹ́ ta gèlè, tó fẹ́ wọṣọ, tó ti ń kọrin lẹ́pẹ́, à, lọ́jọ́ ẹ̀yẹ ọmọ mi. Ó wà ní jẹ́ kọjọ́ ìwà tí fẹ̀ṣẹ̀ dorí ẹ̀rù kọjú ẹ̀yẹ tó dé. Ọ̀gbẹ́ni, má pọ̀ ọmọ ọlọ́mọ, ó better kó adjust obìnrin, ó ń ṣẹ́ ni ìyá kó ṣe kíni. Ẹ lọ tọ́jú ìyàwó yín nílé. Ẹ̀yin mo bá wí, ìwọ tó ń wò mí yẹn, uncle, mo sá tẹ̀lé benefit mama kiri. Ìwọ mo ń bá wí, lọ adjust, lọ tọ́jú ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ fine, ìyàwó ẹ̀ fine. Ṣé wọ́n bẹ touch ẹ up wá láti ìta, àyà já, ẹran lọ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn o. Ah,